Ọdún sáà o.
Fún gbogbo àwọn tí wọ́n wà káàkiri ọ̀dọ̀ bàbá wa, ẹni àmì òróró ní World Seer, àríran àgbáyé, Wòlíì Ọlágoróyè Fálẹ́yìmí, ọmọọba nílùú Ọ̀wọ̀, ẹ káàbọ̀. Kí ni àwọn iṣẹ́ tí Ọlọ́run bá tí wọ́n ní sí gbogbo àgbáyé ní ọdún yìí?
Àdúrà wa gbà, a bá wọn parí ọdún tí 2022 tá a mú yìí. Kí gbogbo wa ká máa fàdúrà máa ra ọ lọ́wọ́ lọ́dún yìí. Ìjọba Buhari bá ti sọ, kì í ṣe pé ó máa yí padà tí tó máa fi kú mbẹ, ṣùgbọ́n ẹni tó bá súnmọ́ Ọlọ́run á rí oore ọ̀fẹ́ jẹ́ mbẹ. Bí ìjọba ẹ̀ ṣe máa rí, ó wá gbádùn ẹ̀mí ẹ̀ ni a ti sọ fún yín. Ọlọ́run gbé wá síbẹ̀ láti gbádùn ni. So bí ìjọba ẹ̀ dẹ̀ ṣe máa rí títí ó máa fi kú mbẹ nìyẹn. Ó máa hand over, kò ní kú síbẹ̀. Bó ṣe rí nìyẹn.
Àwọn olóṣèlú lóríṣiríṣi fún ṣáájú àsìkò yìí náà ti sọ pé Tinubu, Tinubu á dìbò, Tinubu á lọ, Tinubu á ṣe kíní kan. Nísìnyí aṣíwájú wọn ti jáde báyìí. Kí ni ṣé bó ṣe wà náà ló ṣe wà lábí?
Tinubu ò níbi kankan lọ. Gbogbo àwọn tó ń jáde pátápátá ẹ̀kan wọn ò níbi kankan lọ. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní president candidate ní north, kẹ́ mọ̀ pé F9 parallel ló mú. Bó bá jáde ńlẹ̀ Ìgbò, F9 parallel ló mú. Any state tó bá ti jáde, tó bá ti yàtọ̀ sí Ondo State, F parallel, F9 parallel ló mú. Tó bá dẹ̀ fẹ́ jáde lóńdó State, ẹ̀ kó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ó tán, torí Ọlọ́run ló fẹ́ yan olórí fún wa. Mo wà nú ẹgbẹ́ awo, a wà lógbóni, a wà ní secret society, yẹn òṣìṣẹ́. Ọlọ́run fẹ́ gbàkóso orílẹ̀-èdè yìí. Ọlọ́run ló fẹ́ yan leader. Á dẹ̀ ya gbogbo èèyàn lẹ́nu pé ah, Ọlọ́run wà lóòótọ́. Bó ṣe máa yàn kò ní yé yín. Ẹni tí Ọlọ́run gan fi sílẹ̀ gan, bó ṣe máa bọ́ síbẹ̀ gan kò yé. Tó bá débẹ̀ ló ṣe máa mọ̀ pé ah, ìwọ Ọlọ́run ó tóbi gẹ́gẹ́ bí ìlérí tó ṣe fóun. So gbogbo àwọn yẹn wọ́n ṣeré ni. Tinubu kan fàdúrà ràn án lọ́wọ́ kó lè dí táwọn sọ pé wọ́n fàdúrà ràn án lọ́wọ́ kó lè fojú ẹ̀ di president yẹn, ọmọ inú ẹ̀ kó lè rí. Torí àwọn òkú ọ̀run ti gbé kọ́kọ́rọ́ dání, ọmọ ẹ̀ ti gbé agbórùn dání tí wọ́n fi bò lórí pé kó máa bọ̀. Eléyìí tó ṣe ti tó, ṣùgbọ́n máa gbàdúrà kó má ṣílẹ̀kùn fún. Tí ò bá gbàdúrà, tó bá fàdúrà ràn lọ́wọ́, wọ́n á ṣílẹ̀kùn fún lọ́dún yìí. Òun ló dẹ̀ máa fọ́ APC, ọwọ́ ẹ̀ ló ti máa fọ́. Jíjáde tó jáde yẹn máa fọ́ APC. Ọlọ́run fẹ́ lò láti fọ́ APC ni. A ti sọ pé APC máa fọ́, PDP náà máa fọ́. Wọ́n á rí gómìnà ní president o. Ẹ gbàgbé PDP and APC pé wọ́n ṣe president, wọ́n á ṣe gómìnà o, bọ̀ wọ́n lè ṣe president.
Ṣùgbọ́n ẹgbẹ́ tẹ́gbẹ́ bá ti fọ́ bọ́lá tẹ́ bọ́lá báwo ni gómìnà
Ẹ wọ́n bá ẹgbẹ́ bá ń fọ́ báwọn ní káwọ́ kó máa jọ̀nà ẹgbẹ́ ni. Ẹ mélòó ẹ ìṣẹ́jú mélòó náà fi ń ìmáàjì? Tó bá fẹ́ fọ́, wọ́n máa ìmáàjì síbì kan ni. So àwọn olóṣèlú yẹn, a ti sọ ní December jáde, àwọn kan ti gbé jáde pé wọ́n gbé adẹ ti sọ láti bí last year láti sọ pa àwọn èèyàn ńláńláńláńláńlá lórílẹ̀‐èdè yìí. A sọ ní 2020 náà pé àwọn èèyàn ńláńlá orílẹ̀‐èdè yìí, pé Ọlọ́run fẹ́ máa pack wọn lọ. Bọ́n bá ń kú, kó má surprise yín. A ti sọ tẹ́lẹ̀ pé ìjì máa máa gbé àwọn ọba. Má sọ pé mo lágbára ọba lèmi. Kò sí ẹni ọba tí ìjì ò lè gbé. Kò sí alágbára ìmáàmù kan, pásítọ̀ kan tí ìjì ò lè gbé, àtòjíṣẹ́ Ọlọ́run. Ẹ ti àyẹ̀dẹ́ gbọ́ pé ìjì gbé ni, ìjì fẹ́ máa jà, má ní confidence. Tí ìjì bá ti di ẹni tó bá rí tó bá ti gbé ó ń gbé lọ nìyẹn. Àtọba àtìjòyè àti sọ gbogbo eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ń yà yín lẹ́nu, ẹnìkan kú akálà bẹ́ẹ̀, àti sọ tẹ́lẹ̀ pé ìjì fẹ́ máa gbé wọn, torí àwọn ọmọ díẹ̀, àwọn ọmọ tó wà ń sàlẹ̀ fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ dìde. Kì í ṣọwọ́ àwọn àgbàlagbà ní Nàìjíríà máa ti settle. Ọwọ́ àwọn ọmọ tó ń pọ́wọ́ lé wọn ní Nàìjíríà máa settle lọ́wọ́ wọn. Ọlọ́run dẹ̀ máa pack wọn kí àwọn ọmọ wọn ráyè tún Nàìjíríà ṣe.
Bọ́lá Tinubu múra gan, owó wà, ọlá wà.
Ṣé Àtìkù ò múra? Àtìkù ò lówó, kò lówó, kò múra. Àwọn nǹkan ò ríran fún ló máa ṣe president Nàìjíríà. Ẹ̀ẹ̀mejì ní ìláyé Ọbásanjọ́ múra, èrò bẹ̀ sí wọ́n dà tẹ̀lé bí èèrà. Nígbà tí wọ́n máa dìbò, ṣé ó dìbò kan? Ó múra tó bó ṣe ó lè múra. Ìyẹn ni tiyín níta ayé nìyẹn. Tí Ọlọ́run ọ̀tọ̀, májẹ̀mú Ọlọ́run ọ̀tọ̀.
Ẹ̀gbọ́n gbà tọ́lọ́run máa yan ọba fún Ísírẹ́lì, tí wọ́n mú Dáfídì wá, tí wọ́n wo sá Dáfídì pin, tí wọ́n lọ mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá, tí wọ́n fojú kan ní kí Dáfídì máa ṣọ́ ẹran. Tọ́lọ́run dẹ̀ sọ pé ó léèyàn máa ń wojú, elémi máa wọ ọkàn. Ó ní kò sọba nú àwọn eléyìí. Lọ́wọ́ àbèrè lọ Jésè pé ó lọ́mọ mọ́ ni olóko ẹ̀kan bọ́dẹ̀ ṣe ń bọ̀. Ọlọ́run lẹ́ni tí mo yàn léléyìí. Ó ní èrò tèmi kì í ṣe èrò yín, èrò tí kì í ṣe tèmi. Nǹkan tẹ́ ẹ̀ ń rò Ọlọ́run, nǹkan tọ́lọ́run rò ọ̀tọ̀ ni o. Bó ṣe ní nìyẹn.